Àáfàá yìí fárígá, ó ní òun ò ní gbà ẹ ká má gbẹ̀tọ́ wa, á gbà á. Àáfàá fárígá, ó sọ àwọn ìdí tó fi ṣeé ṣe kí Yorùbá Nation ó ṣe kó le díẹ̀ láti gbà ó. Kódà ó sọ̀rọ̀, ó yọ kò mú òkun ẹ̀, ó tabalẹ̀, ó taboko. Ẹ nílò láti gbọ́, ẹ nílò láti gbọ́ lórí ètò yìí. Ẹ nílò láti gbọ́ ìdí tí Yorùbá Nation fi ṣòro, tó fi lè ṣòro díẹ̀. Àáfàá yarí, ó sọ bí tí nǹkan ti wọ́ wá. Ẹ gbọ́ láìpẹ́. Bákan náà lórí ètò yìí lónìí, ẹ gbọ́ ìdí ìpínlẹ̀ Benue tó fi sọ fún àwọn Fúlàní pé láàrin 14 days kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́, kí wọ́n kángára wọn, kí wọ́n máa lọ. Kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Mo wí à lónìí ni kò ní dọ̀là. Ẹ gbọ́dọ̀ gbọ́ ohun tí àáfàá Akeem sọ. Ó ń gbóná fẹlifẹli ni pé òun ò ní gbà, òun ò ní fẹ́, àfi tí gbogbo ènìyàn bá gbọ́. Ẹ wo, ẹ gbọ́ nǹkan tá àáfàá yìí sọ náà, mò ń bọ̀.
A máa béèrè ẹ̀tọ́ wa under the guise of Islam. I will never, I will not, I will not tolerate that. I will not tolerate that. Èèyàn kò ní fi ẹ̀sìn dè mí mọ́lẹ̀ láti má béèrè ẹ̀tọ́ mi. Tá ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation gbà yẹn. Èmi ò lè jẹ́ kí ẹ̀sìn kan gba ẹ̀tọ́ mi lọ́wọ́ mi. Ẹ̀sìn ò ní kémi ọgọ̀ débi kí wọ́n gba ẹ̀tọ́ mi lọ́wọ́ mi. I know my God, Ọlọ́run tí mò ń sìn. Mo dúpẹ́. Àfáà mi ti júwe Ọlọ́run tí màá sìn fún mi. Mo sì ti mọ Ọlọ́run mi. Gbogbo ìyókù wà láàrin mi àtọ́. Question mi náà tó wá padà lọ sọ́dọ̀ tiwọn náà pé àwọn náà wọ́n ní Islamic nation làwọn wà, àwọn ò ṣe Yorùbá, àwọn ò sí ilẹ̀ Yorùbá, a nínú Islamic nation. So kí ló táwọn náà ò ní lọ sí Islamic nation wọn ká lọ jẹ mufti níbẹ̀? Orí mi ò ah, Yorùbá, Yorùbá, Yorùbá wa, kí ló dé? Ṣé wọ́n fi ọ̀tẹ̀ ṣe wá ni? Yorùbá, Yorùbá wa, kí ló dé? Ṣé wọ́n fi tẹ̀m̀bẹ̀lẹ̀kún ṣe wá ni? Yorùbá, Yorùbá wa, ah ah. Ṣé wọ́n fi kèéta ṣe wá ni? Yorùbá, Yorùbá wa, ìmọ̀gbà fúnra ẹni, ṣé wọ́n fi ṣe wá ni? Bílẹ̀ Yorùbá ó ṣe tò tí yọ́ dẹ̀ ní lọ síwájú, ọdọwọ́ Ọlọ́run, ọdọwọ́ Ọlọ́run. Bílẹ̀ Yorùbá ṣe máa tò, bílẹ̀ Yorùbá ṣe máa tò tó máa ní lọ síwájú, ọdọwọ́ Ọlọ́run. Tẹ́ bá dáàrin àwọn àfáà wa, àárín wọn ò tò, àárín àwọn àfáà wa ò tó nílẹ̀ Yorùbá. Wàláhì, àárín àwọn àfáà wa ò tó nílẹ̀ Yorùbá. Àárín àwọn gbogbo àfáà ilẹ̀ Yorùbá, àárín wa ò tó. Alùsúnà versus alùbídíà, alùtọ̀ríkọ̀ versus alùlájẹ̀má. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tó jẹ́ títí Islam nílẹ̀ Yorùbá, ẹnu wa òkò. Mr Wisdom, you are highly welcome. Àti kẹran mérò, nǹkan ṣe, nǹkan ṣe ìran Yorùbá, nǹkan ṣe ìran Yorùbá. Ẹnu gbogbo ẹ lọ ilẹ̀ Yorùbá òkò, kìí ṣe lórí Yorùbá Nation nílẹ̀ Yorùbá ò ti kò, kìí ṣe lórí Yorùbá Nation. Àṣírí yẹn kàn tú nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation tó wáyé ni. Àṣírí pé ilẹ̀ Yorùbá ẹnu wa òkò, a fẹ́ràn ara wa, à ń jira wa lẹ́sẹ̀. Àṣírí yẹn tú nígbà tí Yorùbá Nation wáyé.
I learn a lot. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nígbà tí Yorùbá Nation wáyé. Mo rí náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣókùnkùn nílẹ̀ Yorùbá yìí tá à ní sọ gbogbo tó jẹ́ pé inú lóko ẹyẹ gbé. Àfi ọjọ́ tí Ọlọ́run bá ní kí ọ̀rọ̀ rẹ̀ ó wáyé látò máa sọ. Gbogbo ọ̀rọ̀ kọ́ la ṣe é sọ lórí afẹ́fẹ́. Ṣùgbọ́n bí tí mo ti fẹ́ mú pé ẹnu Yorùbá òkò, àárín Yorùbá òtò, kì í ṣe àárín ọmọ Yorùbá ló ti bẹ̀rẹ̀ o. Ó bẹ̀rẹ̀ láti inú ìjọ àwọn àfáà wa sẹ́, ẹnu àwọn àfáà wa òkò.
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́? Ẹ ti gbọ́ nǹkan tí àáfàá yìí sọ wípé kò ṣeé ṣe, kò possible ká wà lábẹ́ ẹ̀sìn, ká máa wá fi ká máa sọ pé ẹ̀tọ́ a lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀sìn wa, láti gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn tó ń fi ń dù wá, pé bóyá a wà lábẹ́ ẹ̀sìn ìsìláàmù, ìsìláàmù ni wọ́n dákọ, bákan náà ló wà nínú ẹ̀sìn kìrìsìtẹ́nì, bákan náà ló wà nínú ẹ̀sìn àbáláyé tá a mọ̀ sí ìṣẹ̀ṣe, pé kẹ́nìkan wá dúró síbì kan kó máa sọ pé Bíbélì ò fààyè gbà wá pé ká gba Yorùbá Nation, tàbí kó sọ pé Àlùkùránì ò fààyè gbà wá. Ẹ sọ fún wa, ń bo ló wà tí wọ́n ti kọ́ sí pé ẹ gbọ́dọ̀ béèrè Yorùbá Nation? Ìdí nìyí tí àáfàá yìí fi fárígá, ìdí nìyí tí àáfàá yìí fi yarí tán, ó kíkanlẹ̀ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ wáyé ní tòun o, ní ti òun lára tòun, òun ò ní gbà bẹ́ẹ̀, òun ò sì ní fẹ́ òun. Ó ní ẹ má gbé wá, ẹ má fi nù mí mọ́mọ́ jẹ́. Ó ní kí wọ́n má mú wá tòun rárá bó ti wù kó rí. Á sàṣà bẹ́ẹ̀ sì á máa wá sọ pé kínní kìnì wípé Àlùkùránì sọ báyìí. Àlùkùránì wo ló sọ? Nígbà wo ló sọ? Ta ló sọ fún? Sọ wà ń bẹ̀? Á sàṣà bẹ́ẹ̀ sì là á máa wá sọ pé Kùránì wí báyìí, Bíbélì sọ tiẹ̀. Ìdí nìyí tá a fi ní lè gbẹ̀tọ́ wa pé rárá rárá. Bá a bá lè rírú àwọn àáfàá yìí tí wọ́n ń pé méjì, tí wọ́n ń pé mẹ́ta, tí wọ́n darapọ̀ mọ́ gbogbo àwa tá a sọ pé à ń retí Yorùbá Nation pẹ̀lú olóyè Chief Adéyẹmọ Ìgbòho Òòṣà Sunday, pé ká wá fọwọ́ ká gbé e gẹ̀gẹ̀gẹ̀ wípé ó yá, ẹ̀já ọ̀yá nílẹ̀ ìlérí, yàtọ̀ sáwọn ẹni tí ò lè fún wàrà tí wọ́n ń dá wàrà nù, yàtọ̀ fáwọn àáfàá tí wọn ò rí nǹkan kan, tí wọn ò ní mọ́ọ̀nì, tí wọ́n ń sọ pé àwọn ní mọ́ọ̀nì, yàtọ̀ fáwọn kìrìsìtẹ́nì tí wọ́n mọ ohun tí wọ́n ń pè ní Bíbélì, ọ̀nà téèyàn gbà gba ẹ̀tọ́ èèyàn, tí wọ́n sì ń sọ pé àwọn ọmọlẹ́yìn Kristi là, pé ká má gba ẹ̀tọ́ wa lọ́wọ́ àwọn tó ń fi ẹ̀tọ́ wa dù wá. Àbí ìtumọ̀ ẹ̀kọ́ nìyẹn? Ó ti wà nínú àkọọ́lẹ̀ ṣáájú àsìkò yìí pé láàrin ọdún báyìí sọ́dún báyìí ni kí Nàìjíríà ó fi wà. Lẹ́yìn ọdún báyìí, kí ẹ bá ti tí ẹ bá mọ̀ pé bí bá gbé yín ọ̀wọ̀ mọ́, ẹ pínra yín. Eléyìí sì ti wáyé nísìnyí. Tá a bá ní àká ení, èjì, ẹ̀ta, kì í ṣèwọ̀nba ọdún bíi 10 tó ti yẹ kólúkálùkù kó lọ́ọ́ lọ ara ẹ̀. Òòṣà bó o lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àáfàá Akeem tí wọ́n sọ òkodoro ọ̀rọ̀ tó jẹ́ kó yé wa. Ara àwọn àáfàá báyìí la nílò, ara àwọn tó ní mọ́ọ̀nì báyìí la nílò ká lè bá gba orílẹ̀-èdè Yorùbá Nation tá à ń lé. Kẹ́yìn àáfàá tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ dá sí, ẹ lè fún wàrà, ẹ má tún dá wàrà mọ́ nù mọ́. Ẹ ti mọ̀ pé ọ̀kàn yín, àáfàá tó ní Islamic Nation lòún wà, tó sì ń bá wa gbé.
Nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ bó ti ṣe légbè nìyẹn. Ẹ bá ń sọ fún pé ọmọ Ìjẹ̀bú tó bá wọ rélùwéè, ìrìn àjò ẹ̀ kọ̀ọ̀kan, torí pé Abẹ́òkúta Láfẹnwá ní rélùwéè ọjà sí, yóò padà wọ mọ́tò padà lù wọ́n. So àáfàá tó bá ń sọ fún wa pé Islamic nation lòun wà ń tòun lòun fẹ́, bóyá kẹ́ ẹ sọ fún pé kó padà sí Saudi, kó má bàa wá jókòó ọmọ Yorùbá mọ́, kó parúkọ ẹ̀dà kúrò ní Ọ̀jẹ́dèjì Ọ̀jẹ́délé Adé, bóyá kó kúkú máa lọ jẹ́ Usman àbí Abdullahi. Yorùbá nation pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn alálẹ̀ àgbà. Ẹ wá jẹ́ kẹ́nu wa ó kò gẹ́gẹ́ bí àáfàá yìí ti sọ. Mo máa ń sọ pé àìrìnpọ̀ ejò òun ló ń fìyà jẹ wọ́n. Ẹnu wa tí ò kò òun ló ń mú ìfàsẹ́yìn bá ìrìn àjò Yorùbá nation. Bẹ́ẹ̀nu wa bá ti lè kò, tí ẹnu wa kò tá a fi mọ̀ ṣọ̀kan, Yorùbá nation yóò rọrùn láti gbà láì yọgi, láì yàdá, láì yọ ọ̀kọ̀. Àmọ́ tẹ́nu wa ò bá kò, táwọn kan ń lẹ́ mọ́, táwọn kan ń lé àfẹ́, yóò ṣòro díẹ̀. Pàápàá jùlọ ẹ̀yin olórí ẹ̀sìn, ọ̀rọ̀ kàn yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ náà kàn yín pé Yorùbá nation a gbọ́dọ̀ gbà á ni. Ó ti kú òní ohun tí ò ṣeé ṣe, ó ti ṣeé ṣe, ó ti dandan kó lè tẹ̀ wá lọ́wọ́. Ìyẹn tẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá yìí tẹ́ ẹ bá dìde, tẹ́ ẹ bá kúrò nídìí ọ̀tẹ̀, tẹ́ ẹ bá kúrò nídìí tẹ̀m̀bẹ̀lẹ̀kú, tẹ́ ẹ bá kúrò nídìí kọ̀kànmí, ṣé mo rán wọn ṣẹ́ ni? Tẹ́ ẹ bá kúrò nídìí ẹ̀gàn, ẹ̀yin kẹ̀, ọwọ́ yín ò lè tó. Bẹ́ẹ̀ bá lè kúrò nírú ìpele yìí, kò ní pẹ́, kò ní jìnnà, á délẹ̀ ìlérí tá a lọ. Kí ni mo sọ? Mo ní á dé ilẹ̀ ìlérí níbi tá à ń lépa tá a sọ pé a fẹ́ dé. Kò sí àyídáyidà kankan bẹ́ẹ̀. Kìkì ká lè ká fọwọ́sowọ́pọ̀, ká sì wà níṣọ̀kan ni, ká gbọ́ ara wa yé. Ẹni ó wà nílẹ̀ Yorùbá tó ní Islamic nation lòun fẹ́, ẹ bá ń bí pé lágboolé ibo ni ó ti máa lo Islamic nation. Ẹ wò ó, torí Ọlọ́run, ẹ bá mi share program yìí, ẹ subscribe sí channel wa, ẹ comment. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, gómìnà ti Benue ó ti pàṣẹ pé kí àwọn Fúlàní láàrin ọjọ́ 12, ọjọ́ 14, kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́. Ọjọ́ 14 o, òun làwọn fún wọn. Nítorí kíni? Nítorí ìwà aburú tí wọ́n ń wù yìí. Tírú bẹ̀yẹ, tírú Benue bá sọ pé wọn ò fẹ́ Fúlàní, mélòó mélòó nílẹ̀ Yorùbá tá a lè fọwọ́sowọ́pọ̀ ká panupọ̀. Ẹ̀yin gómìnà ilẹ̀ wa, kí ẹ̀ ń dúró mú akẹgbẹ́ yín kan rèé, wọ́n ṣáájú òdìbò yàn yín náà ni. Ẹ já lé àwọn kìíní yìí kúrò nílẹ̀ wa. Ẹ jẹ́ kólúkúlùkù ó ṣòwò tiẹ̀ lọ́tọ̀. Kàkà kí kìnìún ó ṣàkókò ẹkùn, ẹ jẹ́ kó ní Onígbọ́ dágbó ẹ̀sìn méjì, kúlúkúlùkù ń lọ nílẹ̀ nílọ́nà tiẹ̀, kálàáfíà ó sì jọba, torí bí bẹ́ẹ̀ kọ́, àlàáfíà ò lè jọba. Láì kó ẹ̀gìrì, ẹnìkan ò lè fàwọ̀ ẹ̀sìn pẹ̀lú.